Aláròye máa wí o.
Nítorí ètò ààbò, gómìnà ìpínlẹ̀ Katsina ní kí wọ́n ti gbogbo iléèwé pa. Àwọn àgbà bò wọ́n ní kójú má ríbi, gbogbo ara lóògùn ẹ̀. Èyí ló mú kí ìjọba ìpínlẹ̀ Katsina pàṣẹ pé kí wọ́n ti gbogbo iléèwé tó jẹ́ tìjọba àti ti aládàáni ní gbogbo ìpínlẹ̀ náà pa pátápátá títí tí nǹkan máa fi bọ̀ sípò láàrin ìlú, nítorí tí ètò ààbò kò fi bẹ́ẹ̀ dára lórílẹ̀‐èdè yìí báyìí. Lójú-ẹsẹ̀ tí wọ́n kéde náà làwọn tíṣà láwọn iléèwé gbogbo nípìnlẹ̀ náà ti dá àwọn akẹ́kọ̀ọ́ iléèwé wọn padà sílé àwọn òbí wọn, ìyẹn lọ́jọ́ Etí Fúrádìe ọjọ́ 21 oṣù kọkànlá ọdún yìí. Àtẹ̀jáde kan tí ẹ̀ka iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ náà tó ń rí sọ́rọ̀ ètò ẹ̀kọ́ fi síta ni wọ́n ti rọ àwọn òbí àti alágbàtọ́ gbogbo pé ó ṣe pàtàkì púpọ̀ fún ìjọba ìpínlẹ̀ náà láti gbé ìgbésẹ̀ yìí nítorí pé ètò ààbò orílẹ̀-èdè yìí kù díẹ̀ káàtó lásìkò yìí. Wọ́n ní ó dìgbà tí gbogbo nǹkan bá ṣẹnure káwọn tó gba àwọn akẹ́kọ̀ọ́ iléèwé girama àti alákọ̀ọ́bẹ̀rẹ̀ padà sẹ́nu ẹ̀kọ́ wọn. Kọmíṣánná ètò ẹ̀kọ́ nípìnlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Yusuf Jibia, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Etí Fúrádìe ọjọ́ 21 oṣù kọkànlá ọdún yìí, sọ pé ó ṣe pàtàkì púpọ̀ fúnjọba ìpínlẹ̀ Katsina láti gbé ìgbésẹ̀ náà nítorí báwọn agbésùnmọ̀mí ṣe ń lọ káàkiri ìlú tí wọ́n sì ń jí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé gbé nígbà gbogbo. Ó ní bá a bá ní kí a fi ojú wo ọ̀rọ̀ náà, ọ̀pọ̀ nínú àwọn iléèwé wa ni wọ́n ti fẹ́ parí ètò ẹ̀kọ́ wọn lásìkò yìí. Ohun tí wọ́n ń dúró dè ní láti ṣe ìdánwò kí ọdún sì parí. Fún ìdí èyí, bá a ṣe ní kí wọ́n sì máa lọ sílé wọn lásìkò yìí kò burú rárá, a fẹ́ dáàbò bò wọ́n ni. Bẹ́ ò bá gbàgbé, ìpínlẹ̀ Katsina yìí sún mọ́ ìpínlẹ̀ Kebbi dáadáa. Níbẹ̀ làwọn agbésùnmọ̀mí kan ṣẹ̀ṣẹ̀ ti lọ́ọ́ jí àwọn akẹ́kọ̀ọ́ 24 gbé níléèwé girama kan láìpẹ́ yìí. Lọ́dún 2020 làwọn agbésùnmọ̀mí kan náà jí àwọn akẹ́kọ̀ọ́ 300 gbé níléèwé kan tí wọ́n ń pè ní Government Science Secondary School tó wà lágbègbè Kankara nípínlẹ̀ náà. Wọ́n padà ju àwọn akẹ́kọ̀ọ́ náà sílẹ̀ lẹ́yìn tíjọba san owó ìtanràn fáwọn agbésùnmọ̀mí náà ni. Bákan náà ló jẹ́ pé lọ́dún 2021 wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ 10 kan gbé níléèwé kan lágbègbè Faskari. Nínú ọdún 2023 wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé fásitì Al-Qalam méjì kan gbé nípìnlẹ̀ náà. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.